Àwọn tí èpè wọn mọ̀ sọ̀tá yẹn, àwọn tó ń bá sínú ò ní bá ṣubú. Àwọn tó fojú hàn ní àtàwọn tá a dá mọ́.
Allah.
Ilé nìyẹn bàbá alájà àgbà náà.
يبلغ المجد غيره.
Wọ́n wá yọ wọ́n jáde.
وما
هم الغاية القصوى التي ليس تلحق.
هم الغاية.
Alibarika Nabi wa Muhammad.
آمين.
Àwọn bàbá wa chairman.
أدام الله حياته.
Mo wá kọ́ nǹkan fún ọ pé إذا افتخر الأقوام قوم بسيد ففيه لنا والحمد لله مفخر.
ففي لنا والحمد لله يفخر. ففي لنا والحمد لله يفخر.
Alibarika Nabi wa Muhammad.
آمين.
Àwọn káwọn ìyá wa dáadáa.
Àwọn ìyá dùnú.
Àwọn ìyá dùnú.
Àwọn ìyá rí.
Àwọn ìyá àlùbáríkà. Àwọn ìyá dáadáa. Bẹ̀rẹ̀ láti ibi tó ti yẹ ká gbé tá bá ti dákọ̀ wọn, a ti dákọ̀ gbogbo àwọn ọmọ wa náà nù. Àwọn alájà wa arówó lò ní sẹ́ńtà gbòòrò.
أدام الله حياتها.
Ọlọ́mọsàjà rí wọn pẹ́.
آمين.
Tó bá àwọn ìyá wa tá a dákọ̀ yìí, ọ̀jọ̀gbọ́n kan nínú àwọn fìlọ́sọ́fì, ó ní bin nari yukhtabaru dhahab. Bàbá mú góòdì jáde níbi tá a ti mú jáde, góòdì ó rọ̀ fún ni, àní dàmà pé góòdì ni. Bin nari yukhtabaru dhahab. Góòdì ó rọ̀ fún, àní dàmà pé góòdì lẹ́yìn. Wa bizahabi yukhtabaru al-mar'a, wa bizahabi tukhtabaru al-mar'a. Bí góòdì bá a ṣe lè dá mọ̀ pé góòdì nígbà tá a bá yọ jáde nínú ibi tó wà tí ò ní tì ní válù. Àmọ́ tá a bá ti wá yọ jáde tán ta nùnú yóò wá di kíni tá a fọ́ yóò wá mọ̀ sáì. Àbá wa ní kíni wàbìlìmára tó tábàrù záà. Báwọn ìyá wa ṣe wá wà yìí, wọ́n bá ní kí làwọn àgbàlá kí làwọn obìnrin láìkì jù, wọ́n ní wọ́n láìkì góòdì.
Allah.
Wàbìlìmára àti tukhtabaru rijal. Wàbìlìmar'ati tukhtabaru rijal. Ẹni túmọ̀ sí pé ẹni tó bá fẹ́ jẹ́ èèyàn láyé, bí ò bá níwò àwọn ẹ̀yà wa ń bíbà yìí, ìjẹ́ èèyàn rò lè pé láyé láyé, kò sẹ́ni jẹ́ ẹgẹ́ ni.
Ó ti mú kan.
Ọlọ́run ò gbogbo ẹ̀yin yá wa pátá, ọlọ́mọ́sàjà rí yín pẹ́.
آمين.
Ọlọ́mọ́sàjà rí yín pẹ́.
آمين.
Àlùbáríkà Ànábì wa Muhammad.
آمين.
Sallallahu alayhi wa sallam. Afáwa Ismail.
كرم الله.
Ọlọ́run o, àfi àyè yìí àfi bíọ́. Àfọlá àsọ́lẹ̀ sẹ́wù tájù làdábì àfi bíọ́.
على كتفه يبلغ المجد غيره.
Yàbùlùkù lè má jídà ló wí.
على كتفه يبلغ المجد غيره.
Hàn ó wí dáadáa báwọn.
فما هو إلا لتذلل ظلم.
Àbáni àlá katifihi yàbùlùkù lè má jídà ghayrahu.
على كتفه يبلغ المجد غيره. وما هو إلا لتذلل ظلم.
Ala katifihi. Lórí ìyẹ́ bàbá wa Ṣéhù Tajul Adabi.
يبلغ المجد غيره.
Gbogbo tí ń jẹ́ gíga láyé. Gbogbo tí ń jẹ́ gíga.
على كتفه.
Ìwà ń dìde látara àyà Ṣéhù Tajul Adabi.
يبلغ المجد غيره.
Kí wá àbíbí Sheikh.
وما هو إلا لتذلل ظلم. وما هو إلا لتذلل ظلم.
Bá ń tún wí àbá àfọ́jú bá ń tún wí dáadáa.
على كتفه يبلغ المجد غيره. وما هو.
Ìyẹn Sẹ́wù Tajul Adabi. Bàbá wa àfa gbà mo bá
رحمه الله.
Báwo ni.
رحمه الله.
Aláàbà ti fi ní lérí ìyẹ́ wọn yàbùlùkù lè máa jídà gẹ́ ìwọ̀n.
على كتفه
Ìyẹ́ wọn.
يبلغ المجد غيره.
Gíga.
وما هو إلا لتزلج سلمه. وما هو إلا لتزلق ظلمه.
Àwọn ẹni Ọlọ́run wá dìde, wọ́n ń dìde, àwọn tó fojú hàn ní àtàwọn tá a dá mọ́.
الله.
Wa ma huwa illa.
لتزلج ظلمه.
Àwọn kẹ́kẹ́ la kàṣọ ayé.
وما هو إلا لتزلج ظلمه.
Ọlọ́run sábà ṣàlékún kẹ́ fún wọn.
آمين.
Ọlọ́kẹ̀kẹ́ ṣe ámínà.
آمين.
Ọlọ́run bá ṣàlékún kẹ́ fún wọn.
آمين.
Ọlọ́run bá ṣàlékún kẹ́ fún wọn.
آمين.
Ọba Alájí àgbà.
رحمه الله.
Ọlọ́kọ̀já wí dáadáa lókè mẹ́mi.
رحمه الله.
Ọlọ́kọ̀já wí dáadáa lẹ́ẹ̀kan sí i.
رحمه الله رحمة واسعة.
Àbíọ́ àti bàgbẹ́ ní ìkẹ́ni bàbá àti ọba tún wí ní alá.
على كتفه.
Lẹ́nu yẹn bàbá Alájí àgbà náà.
يبلغ المجد غيره.
Wọ́n wá yọ wọ́n jáde.
وما هو إلا لتزلج ظلمه.
Ọlọ́run àbíọ́ bá ṣàlékún kẹ́ fún gbogbo wọn.
آمين.
Bá ṣàlékún gẹ̀rẹ́ fún wọn.
فما هو إلا لتزلج ظلمه.
Wọ́n bá sọ yìí bàbá Alájí àgbà.
فما هو إلا لتزلج ظلمه.
Ọlọ́run mọ́sàbá wa kẹ́ wọn.
آمين.
Allahu akbar.
آمين.
Bàbá gbọ́dọ̀ tóbi dáadáa ni.
الله أكبر.
Bàbá wa àgbáyé.
رحمه الله.
Àwọn tá à ń jẹ́ àlùbáríkà wọn nù yẹn. Àwọn tá à ń jẹ́ àlùbáríkà wọn nìyẹn. Àyà kúndíwà tí fi làílmì. Àyà kúndíwà tó ń fi làílmì. Wàlíwàásù wàlíhùdá.
أيا قدوة في
Àyà kúndíwà tí fi làílmì.
أيا قدوة في العلم.
Wàlíwàásù wàlíhùdá.
والوعظ والهدى.
Wà á ń tálí fákọ́rì lè jẹ́mí wọ gbogbo yàtí.
وأنت لفخري للجميع وقدوتي.
Ó sì wọ́n lọ pé ní àyà kùdíwàtà náà fìlà ìlmì.
أيا قدوتنا بالعلم.
Wàlíwàásù wàlíhùdá.
والوعظ والهدى.
Wà á ń tálí fákọ́rì lè jẹ́mí wọ gbogbo yàtí.
وأنت لفخري للجميع وقدوتي.
O bá gbé fún àbábílá kó náà bá wí. Àyà kùdíwàtà náà fìlà ìlmì wàlíwàásù wàlíhùdá.
أيا قدوتي في العلم والوعظ والهدى.
وأنت لفخري للجميع وبغيتي.
وأنت لفخري للجميع وبغيتي.
Ẹni tó bá ní kò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ gan ti sọra rẹ̀ pé ta lè yẹn fẹ́ máa wọ̀ kọ́ ṣe níbi wáàsí lizanu wàísí àmọ́ àwọn àfáà ti ṣe wáàsí gẹnu. Ọ̀rẹ́ mi àtàkà wíwọ́n sọ wípé kódà tó bá yẹ kó wọ́n ṣe láì wáàsí láì kìyàmà ni bàbá oníwàásí àgbáyé ṣe wáàsí bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ṣe wáàsí bẹ́ẹ̀.
وفي الأكوان كنت تفيد علما.
Ọlọ́ba àṣàlẹ́kọ̀ọ́ kẹ́ fún wọn.
أو في القربى أو القصوى أبايا.
Mọ́ o títí tẹ́mi náà tó lọ́ máa kọ́ wọn. Wọ́n bá pè àfọwọ́ Sheikh Abdulaziz Atakawi. Wọ́n ní ẹ máa bọ̀ wá sí, ẹ máa bọ̀ wá sàgbáyé. Àyà kùnìwọ́tà náà fìlà ẹ̀mí.
أيا قدوتي في العلم والوعظ والهدى.
Tó bá ní sọ̀rọ̀ sọ̀rọ̀ ni ó mọ̀ wẹ́ nìkan ní wọ́n mọ̀ wẹ́ nìkan ní níwájú. Gbogbo sọ̀rọ̀ sọ̀rọ̀ ayé láyé bàbá wa àgbáyé ni. Tí ò sí yẹn bẹ́ẹ̀. Ìwọ́n tó bá ń jiyàn mùnáfìkì ni ọ́. Tó bá ní òní bẹ́ẹ̀. Àlàájì náà. Alẹ́ tó bá ní òní bẹ́ẹ̀ sẹ́.
لفخري للجميع وبغيتي.
Ọlọ́run mọ́sà bá wa kẹ́ gbogbo wọn pátá.
آمين.
Ọlọ́run mọ́sà bá wa gẹ̀ wọ́n. Ọlọ́run àfàlùbáríkà rẹ tó ṣe sí wọn lá gbogbo àwọn àgbàlagbà tí wọ́n wà ní ìkàlẹ̀. Ọlọ́run mọ́sà bùn wọn náà lálùbáríkà wọn.
آمين.
Ọlọ́run mọ́sà bùn wọn lálùbáríkà wọn.
آمين.
Ọlọ́run mọ́sà bùn wọn lálùbáríkà wọn.
آمين.
Bisimilahi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ah, tọ́pìkì tán gbé mi tẹ́ gbélé mi lọ́wọ́ sà akramakumul karim. Mo wá wòye sí tọ́pìkì náà gbé á sẹ́rù àwa tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí náà ni yóò wá tìrìtì tọ́pìkì yìí. Ayakumullah. Mo wá wò sẹ́rù àwa yìí náà látìrìtì tọ́pìkì yìí. Abdullahi ọgbẹ́rún dákẹ́ ní bá sọ pé sàlámù ala arwahihim fi kuburihim.
سلام على أرواحهم في قبورهم.
Ẹ̀fẹ́ tó dákẹ́ rárá ni. Salamu ala ajsadihim ba'da dafnihi.
سلام على أجسامهم بعد دفعهم.
Àbẹ̀lẹ̀ ìsàdúrà fún gbogbo àwọn tá a dákọ̀.
سلام سلام أجسادهم بعد دفعهم.
Gbogbo wọn pátá Ọlọ́run mọ́sà bá wa sàlékún kẹ́ fún wọn.
سلام
Àwọn táwọn ìyá wa wọ́n mo fẹ́ kí wọ́n jòkó dáadáa káwọn ọmọ wa jòkó.
سلام على أرواحهم في قبورهم. سلام على أجسادهم بعد دفعهم.
Akáwọn ìyá wa wúlò ọlọ́mọsàjà rí pẹ́ wà.
آمين.
A ti ń wọlé látẹ̀kẹ́ pé ìjòkólẹ̀. Àwọn ẹni rẹ gbólú àmì sẹ́ máa ń ṣe fún wọn náà nìyẹn. Innal aqibata lil muttaqin. Gbólú àmì sẹ́ máa ń ṣe fáwọn ẹni rẹ nù. Ọlọ́run o, àfànẹ́bí Muhammad fi bì ọ́. Àpàdà sí aburú ọlọ́mọdé àrí lára yín màmá.
آمين.
Àpàdà sí ìgbàlá ìdá ọlọ́mọdé àrí lára yín.
سلام على أرواحهم في قبورهم.
Nígbà tá à ń sàdá fáwọn àgbàlagbà lọ́wọ́ làwọn náà dé. Ọlọ́run o.
سلام على أجسادهم بعد دفعهم.
Ọlọ́mọdé àrí pé àlùbáríkà Ànábì wa Muhammad.
آمين.
Gbogbo àwọn àgbàlagbà tá a dákọ̀ ọlọ́mọsà bá wa sàlékún kẹ́ fún wọn.
آمين.
Bá wa sàlékún kẹ́ fún wọn.
آمين.
Àlùbáríkà Ànábì wa Muhammad.
الله عليه وسلم.
Tọ́pìkì náà mú àwọn òkúkú mùsùlùmí sí lè wọlé gan-an sára tọ́pìkì yìí. Torí pé àwọn àgbàlagbà àwọn olóyè kan máa tírìtì wá àwọn tọ́pìkì báyìí. Kì í ṣe wá àwọn ọ̀dọ́ langba langba báyìí. Bá ń sọ pé kìtàbùn azizun, kìtàbùn azizun yu'jizul khalqa kullihi.
كتاب عزيز يعجز الخلق كله قحار النهار في نظمه وبلاغته.
Ọ̀dà àti láti àlejò tọ́pìkì mẹ́wàá bí.
كتاب عزيز عزيز.
Yóò kó ìbẹni tí ò bá ní yìí la.
يعجز الخلق كلهم.
A sì máa kágara báwọn tó bá ní pé bò làlùkùránì ṣe rí. Wọ́n wà máa wò pé ẹni tí làlùkùránì bò lọ́rọ̀ tẹ̀ sí wá rí báyìí. Wọ́n wà máa wà kí ń lóògùn ni, àní ń lóògùn ni.
يعجز الخلق كلهم.
Yóò wá kágara báwọn tí wọ́n bá ní.
تحار النهار في نظمه وبلاغته.
Ọba ní tààrùn ha.
تحار النهار في نظمه وبلاغته.
Wà bàlá
تحار النهار في نظمه وبلاغته.
tààrùn ha. Kùránì àmọ́ dààmú ọpọlọ. Yóò kó dààmú ọpọlọ pé àá. Sẹ́nu Kùránì lẹ̀sìn ti yọ eléyìí. Fi nàzùmí yìí.
في نظمه وبلاغته.
Wà bàlá kọ̀tì. Bọ́ọ̀lù àmì ṣe gbé kalẹ̀ gan, àsìkò dààmú bá ẹni tí bá ń tì láwà.
تحار النهار في نظمه وبلاغته. كتاب من الله الخليل جلاله قديم وباقي لا يخاف الزوالا.
Tọ́ba ìwòl ìnsán àbí tọ́ba ìwòl ìnsán fil Qur'an àbí àkíkọ̀tún tọ́ba ìhìl ìnsán fil Qur'an.
كتاب من الله الخليل جلاله.
Sórí tó pé náà ló bá ń wí tàhárù nù ha òun ló bá ń wí.
تحاول النهار في نظمه وبلاغته.
Fi nàzùmí yìí.
تحار النهار في نظمه وبلاغته.
Tàhárù nù ha akódàmú bẹ́ẹ̀ ni tó bá bẹ́ẹ̀ wọ pípò ní Kùránì ṣe rí fi nàzùmí yìí ṣé bó lu àmì ṣe gbé kalẹ̀ ní wọ́n bàlá gọ̀tí àbíbó lọ sí sọ̀rọ̀ lówe lówe mẹ́. Ẹ̀rí gbogbo àwọn tó ń sọ pé àwọn fẹ́ tọwọ́ bọ̀ Al-Qur'anul Karim, wọ́n wá gbìyànjú, wọ́n gbìyànjú, wọ́n sì láwọn gbé táwọn náà jáde, wọ́n wá pè ní musallasu al-Qur'an, musallasu al-Qur'an. Wọ́n lọ wọ̀rọ̀ Taurat tọ́lọ̀ sọ mẹ́, wọ́n mú Injil, wọ́n mú asàbúrọ̀, wọ́n mú, wọ́n pa gbogbo papọ̀. Wọ́n ti gbé sẹ́gi ní ẹ̀tẹ̀ jáwó dáadáa látàgbọ́n fẹ́ takò Al-Qur'anu yìí tọ́lọ̀ fún Ànábì wa Muhammad.
تحاول النهار في نظمه وبلاغته.
Fi nazmihi wa balagati taharu.
تحار النهار في نظمه وبلاغته.
Nítorí pé ó dààmú ọpọlọ wọn pé bòlá Al-Qur'ani yìí ṣe wá rí báyìí. Wọ́n wá gbé jáde bẹ́ẹ̀, wọ́n ti pín káàkiri, wọ́n pín káàkiri fún gbogbo àwọn èbó ni wọ́n pín káàkiri fún wọn. Wọ́n ṣe wá ṣe náà. Àdéhùn tọ́lọ̀ ti sọ fún Ànábì Muhammad. Ah, mo bá Yorùbá Ànábì Muhammad dáadáa ni. Ànábì náà la Yorùbá dáadáa.
تحار
Ẹ dákẹ́ já Yorùbá Ànábì dáadáa.
في نظمه وبلاغته. تحار النهار في نظمه وبلاغته.
Abẹ́jẹ́ká Ànábì kó yàtọ̀ sí gbogbo àwọn ànábì tó ti wá. Abẹ́jẹ́ká Ànábì kó jọ àwọn ànábì tó ti wá lọ. Abẹ́ fún Ànábì ní fọ́lọ́wàsì tí ò tí fẹ́ lómi rí. Abẹ́ fún Ànábì ní manual tó mọ̀ bí lò gbèsè ayé rẹ̀. Àwa gbé kò hánu fún. Wa ma hiya haqiqatun taba'ihi al-insan fil Qur'an.
كتاب عزيز يعجز الخلق كلهم تحاولها في نظمه وبلاغته.
Àwa gbé al-Qur'an fún Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Kó tó di pé a ṣe Ìsìláàmù lọ́rọ̀ èèyàn fún àkọ́kọ́ fún ní tí ó fi jíṣẹ́ náà. Ní tí ó wò mánà tó wò gángan ṣé lágbájá kíní ṣe àfúnlá Al-Qur'an. Àwa gbé agbára kan tó lágbá. Ó mà ṣe o, ó mà ṣe o. Bá àgbàlagbà bá ń ṣe wá sí bàbá àgbáyé wọ́n ní la hawla àgọ́ àmì àwọn scam wa ni.
كتاب
Ìgbà tí ó mọ̀
عزيز
نظمه وبلاغته.
Dákun, nítorí bísí láyé táfi bísí láyé Olúwa mi ti gbé fún wa. Ẹ má jẹ́ àdààmú kí mọ́. Níta fi bísí láyé, gbogbo tó fẹ́ ta fẹ́ jẹ́ láyé alùpùpù ti gbé fún wa. Wallahi wal Qur'anul azim. Bọ́lọ̀ bá ṣe ló mọ̀ọ́mọ́ ni. Ibi tọ́lọ̀ bá ní o mọ̀ọ́mọ́ ibẹ̀ náà ni. Ibi tó ti wá máa gbọ́ pé tó ti máa ṣe, tó ti máa rojọ́ ẹjọ́ ẹlẹ́jọ́ káàkiri, ògbọ́n kan ní pé wọ́n fún lágbájá ní appointment. À dákọ̀ lọ́wọ́ lójú bọ́ sí o. Gbé Kùránì kí wọ́n ní ṣàdúrà tiẹ̀.
كتاب
Ibi tó ti máa pẹ̀gàn káàkiri ẹ̀rọ ọlọ́ba sọ̀rọ̀ ibi tó ti máa pẹ̀gàn rẹ̀.
عزيز يعجز الخلق كله
Gbogbo àwọn àgbàlagbà àwọn ìyá tó jòkó kí wọ́n jẹ Kùránì ni.
تحار النهار في نظمه وبلاغته.
Àwọn tí ìbọ́ sí tọ́pìkì dáadáa. Àbá àtàkán àìbọ́ síbẹ̀. Ibi tó ti máa gbẹ́jọ́ yẹn káàkiri o, kí ló dé tí wọ́n gbé bísì fúnra rẹ̀? Wọ́n sẹ̀ ní dán wò. Ló bí yọ̀ kẹrẹ. Wọ́n lè kiri mọ́lẹ́wọ̀ pé mo ti ṣe iye Kùránì tí mo ti ṣe ni. Wọ́n á máa ṣe lọ fọlọ́ nṣó. Wọ́n wo bóun ní tiẹ̀ ní ó ṣe rí.
كتاب عزيز
Nígbà tí ó yá lè kálukú wá wá kí o. Ní tí ó yá. Ẹsẹ̀ rẹ̀ tó bá lè gbìyànjú nínú ọ̀dọ́ tó bá lè gbìyànjú dáadáa. Bóyá àdúrà ló ṣe ni, ah, ó dàbí pé ó ní kinní kan, ó ní kinní kan ní sẹ́. Ah ah, ó oṣù ní àbábìlá. Wọ́n ló ní kinní kan tí ń ṣe ni tí ò bá ní kò lè rí láwùjọ.
كتاب عزيز
Ẹ́ la ilaha illallah.
يعجز الخلق كله
Nítorí máa sọ̀rọ̀ yẹn káàkiri kí ló tó gbá Kùránù.
تحاول النهار في نظمه وبلاغته.
Kánà Muawiya amirul mu'minin. Ẹ̀rí àmì Muawiya amirul mu'minin lásìkò títí ẹ̀ náà, pírẹsidẹ́ǹtì kan ni nínú àwọn pírẹsidẹ́ǹtì Islam. Allahu akbar. Fajalasa asahabuhu indahu yawman. Àwọn ìjọ rẹ̀ wá jókòó ti níjọ́ kan. Wàkọ́lá Muawiya buna Abi Sufyan. Muawiya buna Abi Sufyan wá pé ma minkum yushidni bi salasatin abiyatin min sha'i. Nínú ẹ̀yin tẹ́ jòkólẹ̀ yìí, tẹ́ jòkólẹ̀ tẹ́ ń wò mí yìí, ta ló bá ń kọ orin mẹ́ta? Wa kullu baytin qa'imun bima ma'nahu. Gbogbo kọ̀ọ̀kan yóò wá ní ìtumọ̀ tó ṣe kíni, tí ó dá dúró. Nítorí máa rojọ́ kírun tó fi máa pẹ̀gẹ̀yàn kí máa ka Kùránù ni.
كتاب عزيز يعجز الخلق كله
Bàbá wa lásẹ̀ Ọlọ́run mọ́sàájá rí pé bàbá àlùbáríkà níbi Muhammad.
تحاول النهار في نظمه وبلاغته.
Ọlọ́mọsá sàwọn láǹfààní àlùbáríkà níbi Muhammad. Bàbá wa ní gùrù mọ́ Ọlọ́run mọ́sàbá dúpẹ́ fún yín.
تحاول النهار في نظمه وبلاغته.
Nàzímì yìí wọ́n ní ìwọ náà wí díẹ̀ o ti dákẹ́.
تحاول النهار في نظمه وبلاغته.
Ó ti dán ni. Ọmọ ìpínlẹ̀ kéwù láwà. Ẹ tí bàbá wẹ́ àkọ́rẹ́ tiwa ni pé sóní bó ṣe wí tó bá dijọ́ mi ilé kéwù láwà. Tó bá dijọ́ mi bó ṣe wí ní. Gbogbo àwọn àfọwà pátá àtàwọn àfọwà náà wà ń kalẹ̀.
تحاول النهار في نظمه وبلاغته.
Bí nàzímì yìí wà bàlá gọ̀tẹ́.
تحاول النهار في
Jẹ́míà. Gbogbo wọn bá dákẹ́ pé à kí ló bó láṣẹ wí. Ẹ̀ka ẹ̀kọ́ rẹ kí yóò dà fún yàrá ọ̀rẹ́ rẹ̀ dáadáa. Wọ́n jẹ́ Abdullahi ibn Zubair. Abdullahi ibn Zubair bá dìde ń tiẹ̀. Nítorí wọn fi rojú èèyàn kí. Ó ní Balautu nada kọrin nọ́mbà àdá kọrin ní.
بلوت الناس قرنا بعد قرن
Wọ́n làmú àárọ̀.
ولم أرى غير ختال وقال.
Ó ní Balautu nada kọrin nọ́mbà àdá kọrin ní.
بلوت الناس قرنا بعد قرن
Ó ní mo ti tẹ́sí àwọn èèyàn káàkiri, mo tẹ́sí wọn wò, mo tẹ́sí wọn sí àìtìbá.
ولم أر غير ختال وقال.
Jíìtù ilé ibi ìtìbá bí àníwá ìtìbá. Mo tẹ́sí wọn wò, wọ́n là máa rọ̀ gbé rọ̀.
ولم أر غير
Gbé rọ̀.
Kálukú fi bísí tó wọn tí ó mọ kálukùrán wọn bá ti pé mẹ́ta báyìí. Assembly ọ̀rọ̀ lọ́rọ̀ dé.
ولما غير خطان وقال.
Màáwíyà ni sọ̀dáktà ya ṣáhìrọ̀, sọ̀dáktà ni ya ṣáhìrọ̀. Orin yìí ṣe kí ni? Ó wọlé. Ó ní tó mú kan náà wá, mú kan wá, mú kan wá sí.
ولم أر في الخطوب أشد وقعا، ولم أر في الخطوب أشد وقعا.
Ìrìn tó lágbà nínú ewu tí máa ń ṣẹlẹ̀ síyàn, ìrìn tó lágbà ju ewu tí máa ń ṣẹlẹ̀ síyàn lọ ju kí ni? Wà á sọ háàbù mi máa dá tó ìjàlè.
وأصعب من معاداة الرجال.
Kí ẹ máa bá àwọn èèyàn rẹ̀ náà dán. Kí ẹ máa bá wọn ṣe. Màáwíyà ni àá sọ̀dáktà ya ṣáhìr. Àwọn tí èpè wọn sọ táyàn, àwọn tó ń bá ṣe nu ò ní bá ṣubú. Nítorí mo fi báwọn yẹn ṣe kí ló tó gbé Kùránì báwọn àgbàlagbà.
وذقت مرارة الأشياء طرا وما طعم أمر من السؤال.
Ó ní wà lókùtù ìmọ̀ràn ọ̀rọ̀ tàlà àṣìyá yìí tó.
وذقت مرارة الأشياء طرا وما طعم أمر من السؤال.
Àṣẹ tó tún kọ̀wé tún gbélé yìí lọ.
وما طعم أمر من السؤال.
Àṣẹ tó tún kọ̀wé tó tún kọ̀wé tún ní kíni kó lọ sọ́dọ̀ yẹn kó lọ máa tọrọ lọ. Nítorí òun ní tọrọ lọ́dọ̀ yẹn, kí ló dé tó tọrọ lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú kó pé Al-Qur'an? Tó bá fi tọrọ lọ́dọ̀ yẹn tó wá yẹ̀yẹ́ rẹ̀, ó ní gbá Al-Qur'an kó tọrọ lọ́dọ̀ ní tó fóun náà.
وما طعم أمر من السؤال.
Ó ní àfa
وما طعم أمر من السؤال.
ẹ má yà alágbè o. Àṣẹ alágbè àbá àṣẹ fún mi ẹnu bàbá àwọn ti gbọ́. Ẹ má yà alágbè o. Ẹ má yà alágbè o. Dúró tọ́ Ọlọ́run rẹ. Máa kàn án, bó bá yá yóò padà sí i. Ó padà sí i.
وما طعم
Àwọn ọmọ ṣe ń béèrè ohun káàkiri ó yẹ ti yẹ̀yẹ́ rẹ̀ lọ́wọ́
أمر من السؤال.
Ọmọ yóò tọrọ ní o.
وما
Sáwọn alẹ́kùn wàlẹ́kùn sálàm.
أمر من السؤال.
Ọlọ́run gbàdúrà wa o. Ọlọ́run ṣàánú wa o. Ẹ̀ sọ wà ẹ tẹ́wọ́. Ẹ tẹ́wọ́ méje yẹn sọ ẹ láìláì.
وما طعم
Bí ọjọ́ 2 bá jẹ́ wà ìyá ọjọ́ 3 ò ní jẹ́ ọ́.
وما طعم
Bí ọjọ́ 2 bá jẹ́ sẹ́, ọjọ́ 3 ò ní jẹ́ ọ́. Tó bá lóbi sí i.
السؤال.
Ó mọ̀ ní ojú ọkùnrin àlùkò nìyẹn ká kí wà láì tí wọ́n lu tọ́pìkì fa láìlá ìlọ́la.
وذقت مرارة الأشياء طرا وما طعم أمر من السؤال.
Àwọn ulama nafs tá mọ̀ nípa bóòlù Ọlọ́run ṣe dẹ́nì kọ̀ọ̀kan wa. Wọ́n wá pín bọ́ọ̀lù ṣe dẹ́nì kọ̀ọ̀kan wa, wọ́n wá pín wa sí mẹ́rin. Yóò dà fún ọ. Mo gbẹ́ nìkan tó ní ewu àtòwò àtẹ̀wò.
وما طعم
Ẹni àkọ́kọ́.
أمر من السؤال.
Yàní ulama nafs má ṣe pín àwọn èèyàn, yàní taba'iul insan, taba'iul insan, má ṣe pín àwọn èèyàn pé bẹ́lẹ̀ ṣe rí ni. Wọ́n lẹ́ni àkọ́kọ́ sẹ̀rí al-ghadab, sẹ̀rí al-ridha. Ẹ̀dá kan bẹ nínú àwọn èèyàn tó bá rí ìbínú yóò sáré bí i, ṣùgbọ́n bó ṣe rí ìbínú kẹsẹ̀ pé burú o. Sẹ̀rí al-ridha, tẹ bá tó bẹ̀ yóò sì tún yọnu. Ọwọ́ alájàgbádé.
سبحان الأشياء طرا وما طعم أمر من السؤال.
Ṣé ibi tá wà nàbí? Allah tó nǹkan mẹ́rin, èmi ní ká bọ́ síbòmí ni. Àwọn èèyàn mẹ́rin kan bẹ bá a ṣe dá wọn nu, bọ́lá ṣe dẹ́nì kọ̀ọ̀kan wa nu. Sẹ̀rí al-ghadab, sẹ̀rí al-ridha. Tó bá fẹ́ bínú, ẹ rí i pé yóò tètè bínú. Kí wọ́n ṣe pé wọ́n ṣe bínú kí ṣe pé burú o. Tẹ́ bá lọ bẹ́ẹ̀ sẹ̀rí àrídọ̀, ẹ sì gbé ah Mo bá ìgbà tí mo lọ bẹ̀ wọ́n, á ara wọn tutù. Mo ò pé kàn bínú lẹ́ẹ̀kan ni.
Ẹ bá ti bínú ẹ̀ ló mọ́.
Kìí ṣe pé kìí ṣe aláburú.
Kìí ṣe ẹni tó dìyàn mọ́nú.
Ẹni àkọ́kọ́ nù. Ẹ̀ bá ń dé sọ́wọ́ ni. Ẹni ẹlẹ́ẹ̀kejì, sẹ̀rí algọ́bọ̀ bàtí òrídọ̀. Ẹni ẹlẹ́ẹ̀kejì nu, sẹ̀rí algọ́bọ̀ bàtí òrídọ̀.
الله.
Inú àwọn ẹ̀dá bọ́lọ̀ sí ní kálukú wa nù. Ẹlòmíì tí wọ́n bá fẹ́ bínú báyìí, yóò bí olóbínú tiẹ̀. Ṣùgbọ́n kó tó forí jiyàn, la ilaha illallah. Yóò ní àní ló ń bí mi nì. Wọ́n àmọ́ bomi lé lérí. Ẹ má bínú sí, àní ló ń bí mi nì.
وذقت مرارة الأشياء
Bàtí àrídọ̀ bọ́lọ̀ ṣe dáhùn náà ní o. Bá a ṣe dá ní. Ẹni ẹlẹ́ẹ̀kẹta, Abdullahi.
وما طعم أمر من السؤال.
Bàtí ògbọ́dọ̀. Bàtí ògbọ́dọ̀ sẹ̀rí àrídọ̀. Ẹlẹ́mẹ̀tẹ̀ pé kò ní tètè bínú, ó wò kọ́ dẹ̀ ni. Kìí sọ̀dẹ̀ bínú àwọn ìyàwó tètè bínú. Ṣé mo parọ́ ni? Àbá àtàkán. Irú àwọn ayé tètè bínú. Sẹ̀rí àrídọ̀. Yóò sì tètè yọnu sí yàn. Bàbá national missioner, Allahu Akbar.
دام الله حياته.
Ọlọ́mọsàjà ni wọn pé Ọlọ́run.
وذقت مرارة الأشياء
Bàbá national missioner
وما طعم أمر من السؤال.
Ẹni ẹlẹ́kẹta, ṣé mo sọ ẹni ẹlẹ́kẹta àbí? Kí ẹlẹ́kẹta ń gbọ́mú wa, àbá àtàkán ti gẹ́ẹ̀tì mi.
وذقت مرارة
Ẹni ẹlẹ́kẹrin, bàtí ìhùgbọ́dọ̀, bàtí ìhùrídọ̀. Ibi tó bá ṣe wọ́n ló ṣe tòmí sí, àwọn ọmọ sọ pé ẹni ẹlẹ́kẹrin, bàtí ìhùgbọ́dọ̀ kò ní tètè bínú, bàtí ìhùrídọ̀, ṣùgbọ́n kì í tètè yọnu sí yẹn. Bọ́lọ̀ ṣe dá wa nù o. Nígbà tí ìbá tí wọ́n pè ń bálágbájá ṣe òwá mọ̀ ọ́, ìwọ láláì dáa. Òun bálágbá ṣe, òun bá yẹn ṣe òwá mọ̀. Ẹni à ń bá ṣe, tala à ń bá ṣe Ọlọ́run, kí ló tà mọ́ Ọlọ́run dáadáa? Ibi tí mo fẹ́ lọ nù. Ọlọ́run fún wa lálùkùránì. Ẹ mọ̀ ẹni abẹ́ bá ṣe níta ni jẹ̀mọ́, òun ni Ọlọ́run táwọn bá pè mọ́ wọ́n eléyìí ń bẹ́lẹ̀ yìí ṣe eléyìí. Àní Ọlọ́run ìwọ mo fẹ́ bá ṣe. Ó wá wá sí mọ́ Ọlọ́run dáadáa bá ń sàrúsọ àfàgbẹ̀lá jábẹ̀rẹ̀ wá síbà.
أعوذ بالله من الشيطان الرجيم.
Dáadáa.
بسم الله الرحمن الرحيم.
Inna aradna al-amanata.
إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال.
Allahu akbar.
فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا.
Ọlọ́run ní a gbé àmánà ní sáré tu náà ni.
إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها.
Ẹni abẹ́ dájú kọ́ lọ́lọ́ Ọlọ́run, kí láfi dájú kọ́ lálùkùránì?
وأشفقن منها وحملها الإنسان على السماوات.
Agbélé ìsẹ́mọ̀ gbìí. Ó ní hẹ́ eléyìí lágbàá pọ̀, ó bá yẹrí.
والأرض.
Ọlọ́run ní àá abá tó lọ gbé bálẹ̀ náà.
والجبال.
A lọ gbé bókè náà.
فأبين أن يحملنها.
Kó tó di pé wọ́n kọ̀, kése pé wọ́n lọ kọ̀, kése pé wọ́n kọ̀ àṣẹ Ọlọ́run o. Jàmá Mùsùlùmí, kése pé wọ́n kọ̀ àṣẹ Ọlọ́run o.
فأبين أن يحملنها.
Aṣọ báwọn mẹ́ta yìí pé níta fẹ́ gbé fún ọ yìí, tó bá tẹ̀lé á san lẹ́san.
وأشفقن منها.
Ṣùgbọ́n tó bá tẹ̀lé á jẹ́ yá. Á ṣe Ọlọ́run sọ ti fi klọ́ọ̀sì sí ná, àwọn agbára wọn ò gbé e.
فأبين أن يحملنها وأشفقن منها.
Wà á mẹ́lẹ̀
وحملها الإنسان إنه كان ظلوما جهولا.
Àwọn ọlọ́gbẹ́ bá ànábì wa Adam pé níta fẹ́ gbé fún ọ ní.
Tó bá gbà á, á san lẹ́san. Àmọ́ tó o bá gbà, tó o bá mójútó dáadáa. Sí ànábì Ádámù tí wọ́n gbé pé tó o bá gbà á san lẹ́san náà, ànábì Ádámù gbà. Wa amala hal insan.
وحمل الإنسان.
Ọmọ ènìyàn lòun lè gbà o. Innahu kana zaluman jahula.
إنه كان ظلوما جهولا.
Kí ló fà tó ọmọ ènìyàn fi gbà á?
إنه كان
Nínú àdámọ́tá àdámọ́ ọmọ ènìyàn nínú Al-Qur'ani ní kíni? Innahu kana zaluman jahula.
ظلوما جهولا.
Àbá nínú àdámọ́tá àdámọ́ ọmọ ènìyàn nínú Al-Qur'ani òun ni pé kana zaluman. Alábòsí lọ́mọ ènìyàn. Jahula aláìmọ̀kan ni. Àìmọ̀kan ni, àìmọ̀kan ló já gbà á.
وآتاكم من كل ما سألتموه وإن تعدوا نعمة الله لا تحصوها إن الإنسان لظلوم كفار.
Àwọn ìwọ́n ṣe wá sí nípa Al-Qur'an. Kìí ṣe bá wa yìí. Ọ̀kẹ́rẹ́ náà àwọn tó ti ṣe. Bí Al-Qur'an ni ẹ gbájúmọ́, gbogbo ń dábàá wá bí Al-Qur'an ni. Qulubun bidhikri liwasi tasidadu qaswatan.
قلوب بذكر الوعي تزداد قسوة.
Abábìláì. Al-Qur'an mọ̀ ní.
قلوب
Bidhikri liwasi tasidadu qaswatan.
قلوب بذكر الوعظ تزداد قسوة.
Ẹ jọ̀kọ́lẹ̀ wàhálà liwasi yujudi. Báwí báwí.
فلا الوعظ يجدي لا ولا العتب ينفع.
Làwọn láti. Bàbá alájà àgbà wọn ní pàṣẹ mẹ́fẹ̀ẹ́jì sí gbogbo àwọn ọ̀dọ́ tí ṣe wá sí.
قلوب
Gbogbo àwọn ọ̀dọ́ tí ṣe wá sí pa Alukùránù pé Alukùránù ni ẹja mójútó.
قلوب
Alukùránù ni ẹja gbámú.
قلوب بذكر الوعظ
Bìbí kiri ìwádìí. Bàbá alájà àgbà ní aṣọ fún gbogbo àwọn tá à ń ṣe wá sí, tá à ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀.
تزداد قسوة.
Báwọn yẹn ṣe gbọ́ wá sí tó wọn ká kankan. Tàṣídáàdù kan sí wàtá wọn. Wọ́n dàbí kó wá sí kò ṣe ṣiṣẹ́ mọ́.
تزداد قسوة.
Ẹni tí ó ṣe wá sí fi nǹkan kí lòun náà bàbá. Ẹni tí ó ṣe wá sí gangan àbí kó máa ju lámbà.
تزداد قسوة.
Kó máa ju báwọn èèyàn káwọn yẹn wá rẹ́rìn-ín àwọn òpè wá sí náà nù.
تزداد قسوة.
Gbogbo àgbàlagbà ní Kùránì yìí nìkan. Wọ́n ti wá ṣe náà sọ la ilaha illallah.
فلا الوعظ يجدي لا ولا العتب ينفع.
Kọ́lá ọba wa yára àdá
فلا الوعظ يجدي لا ولا العتب ينفع.
wọ́n ṣe wá sí. Wọ́n Olúwa mi ṣe sọ kalẹ̀ náà ní. Wọ́n ṣe ń sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà tí lámbà yìí ní làwọn èèyàn fẹ́.
فلا الوعظ يجدي لا ولا العتب ينفع.
Wọ́n máa rẹ́rìn-ín. Ṣé wá sí nu? Wọ́n dà pé àbí àṣẹ bí ìpá àṣẹ ní Kùránì. Báyìí bọ́n ṣe ń ṣe wá sí tó ọkàn àwọn yẹn sì ń lé. Gbogbo àwọn ọ̀dọ́ tá à ń ṣe wá sí ẹjá máa ń tá máa sọ. Tẹ̀línú kùlúbọ́ àlínú màkọ́là.
ألين مقالا في الكلام لعل.
Àbáni àlínú màkọ́là fil kalami la'alla.
ألين مقالا في الكلام لعل.
Gbogbo ẹ̀yà àfa.
تلين فما تصغي ولا تتخشع.
Àbáni àlínú màkọ́là fil kalami la'allaha.
ألين مقالا
Ọ̀rọ̀ táwọn máa sọ fáwọn èèyàn ẹjẹ́ máa sọ̀rọ̀ dáadáa.
في الكلام لعلها.
Àlí nínú wá sí táwọn ṣe ẹjẹ́ bí sọ fáwọn ẹjẹ́ bí Al-Kùránì báwọn èèyàn wí.
ألين مقالا
Ẹ̀yin ló ní sọ kankan jùlọ bàbá àwọn èèyàn kálukú máa rẹ́rìn lọ gbáà.
ألين مقالا ألين مقالا
Bàbá ìdí sọ wá sí náà wọ́n gán kọ́. Ọ̀rọ̀ táwọn sọ àlíìnù máa kọ́là ẹjọ́ rọ̀ wa ẹjọ́ máa rọ̀ ọ̀rọ̀ Al-Kùránì rọ̀ ni.
ألين مقالا في الكلام لعلها.
Fil kalami la'allaha. Wọ́n lábàá ṣe ń sọ táwọn wá sí ṣe wá sí àwọn tí ó gbọ́ ọ́nù padà wá gbọ́.
في الكلام لعلها تلين فما تصغي ولا تتخشع.
Bàbá àyàdàgbà ní wọ́n sọ fúnra wa Al-Kùránì ni ẹjọ́ máa lò.
تلين فما تصغي ولا
Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ láyé Alukọ̀ránù ni má lo nǹkan mi. Gbogbo ọ̀rọ̀ táwọn alájà gbà sọ pátá tó bá sọ báyìí pé wọ́n sọ tí ò dáa ni. Ayé ti gbé wá padà pé tí wọ́n sọ ní. Àwọn ọmọ káwọn máa sáà pé ẹ́ kẹ́mọ́ sáà náà sọ ọ́ máa wí sí wọn ni. Àlẹ́ ìnù màkọ́rọ̀ bá wí ní.
عليم مقالة
Yóò sọ tí ò dáa ni. Bàbá wa àgbà yóò sọ tí ò dáa ni.
في الكلام لعلها تلين فما تسقي ولا تتخشع.
Ìkan wá ń jọ wá padà pé wọ́n tẹ̀ tí sọ báyìí rí. Ìwọ náà tó ń sọ. Bàbá àgbà ẹ̀rọ bá jòkó báyìí. Wọ́n bá jòkó bí ilé àlàpà tó lè wọ́lù yẹn. Tani ẹ́ kí lẹ sọ bá? Yóò bá bẹ̀rẹ̀ tí o dáa. Ó mọ̀ pé n tó wíwùn làhìlà ìlà tó bá yẹ kó o mọ fáànù ibi tó wà ní tó ń gbé káàkiri tó káàrin rí ò ní ba ò ní pọ̀ láàrẹ jẹ́.
عليم مقالا في الكلام
Ẹ jẹ́ kí wú àwọn yẹn ké, ẹ jẹ́ kí wú àwọn yẹn ké, kèé sasọ kèé sowó ní kí ó ní fi wú yẹn ké.
تلين فما تسقي ولا تتخشع.
Kèé ti ká mọ́tò nìkan ní kí ó fi wú yẹn ké. Wọ́n àfáàná làwọn bá mi tí ò dáa. Gbà tó lọ Kùránì. Gbogbo tí tálkùránì gbé wá fún wa ò lónìí. Wọ́n àfáà làwọn bá mi tí ò dáa. Ẹ́ wọ́n ní ó mọ tí mo wọ̀ ni. Tá ń bí ọ ní tó wọ̀, tá ń bí ọ, tá ń ọ. Ẹ́ àwa pa á.
عليم مقال في الكلام لعلها
Ó mà ṣe. Ó mà ṣe.
تلين فما تسقي ولا تتخشع.
Ṣàdúrà. Ṣàdúrà. Àsìkò táwọn bẹ̀ yìí, ànábì ti sọ kalẹ̀, sanawatun khadda'atun, àsìkò ẹ̀tàn. Ànábì ti sọ kalẹ̀. Ó ní sàyàtì ala nasi salasu sanawat.
قال رسول الله صلى الله عليه وسلم: سيأتي على الناس سنوات خداعات
Ó wà dákun dámi lóhùn, dámi lóhùn, dámi lóhùn. Ànábì ní àsìkò kan bí àsìkò ẹ̀tàn ní.
يصدق فيها الكاذب
Gbogbo àwọn tó bá sòdodo àwọn èèyàn nígbọ̀ wọn.
ويكذب فيها الصادق
Àwọn tó àfẹni tí ó parọ́ nìkan la yóò gbọ́. Ṣùgbọ́n àwọn tí ó sòdodo tó bá òdodo lẹ́yìn sọ wà láàyè òní gbọ́.
ويؤتمن فيها القائل
Àlùkò yìí ní tànà. Oníjàmbá èèyàn làwọn yóò gbọ́ mi lè pé àyè dáadáa ní, èyí dáadáa ní.
ويخون فيها الأمين
Ẹni tí ẹgbẹ́ àwọn fọkànbalẹ̀ ló léyìí rẹ̀, àwọn yóò sì tún máa bẹ̀rù rẹ̀.
وينطق فيها الرويبض.
Òrùwẹ̀ ìbálọ̀ lásìkò tá a wà yìí, aláìmọ̀ kó wa máa sọ̀rọ̀, àwọn yóò pa fà ní.
رويبض. قيل وما الرويبض؟
Ó bí àná ìgbé tá àwọn táwọn aláìmọ̀ kan tí ó máa sọ̀rọ̀ ńgbà náà.
قال الرجل التافه في أمر العامة.
Kò mọ̀ kankan bá. Kò wàlá kò mọ̀ kankan bá. Yóò ké kó hànú gan wà ọ̀nà ọlọ́wọ́ da sọ̀rọ̀ ẹ̀sìn. Yàní hadi yàní sanawatun khadda'atun.
الله أكبر.
Àsìkò ẹ̀tàn torí kálu ẹ̀tàn náà lé kálukú wá kí ìjà sàdúrà jàre.
إن شاء الله.
Àdúrà náà kọ́ láṣẹ.
لا أدانا.
Àdúrà náà ní ká ṣe. Ànábì ti sọ, ó ti sọ àsìkò yìí kalẹ̀.
صلى الله عليه وسلم.
Bí òun wá bọ́ sí àsìkò ẹ̀tàn táwa ń bẹ̀ yìí, ìwọ náà mú un. Kí ló mú lọ má Al-Qur'an bí àwọn bàbá wa yára sí mú un nù.
دام الله حياته.
Wọ́n wá kí kásàdúrà tó. Ẹ̀dàkọ̀ ẹja tẹ́wọ́. Ọlọ́run kó ṣàtúnṣe ẹnì kọ̀ọ̀kan wa.
آمين.
Ẹ̀dàkọ̀ ẹja tẹ́wọ́ torí tọ́lọ́run. Ẹja tẹ́wọ́. Ọlọ́run àfàyè yá fi bíọ́. Àyè náà láfi ṣe wá sí láti fi tọrọ tá a fi tọrọ tá a fẹ́ wọ́n jọ Ọlọ́run.
الله. إن شاء الله، إن شاء الله.
A sì gbà pé Ọlọ́run ó ṣe fún wa.
نعم.
Ìwọ́n tó bá ti wá dáùtì ẹ̀ gbọ́dọ̀ wọlé ṣe fún wa yọ̀ǹda rẹ.
Máa lọ lọ.
Kò wá sẹ́ni tí wàá dáùtì mí báyìí.
Dákun tó bá tà máa lọ.
A ò gbọ́n tí mo sọ. Kò wá sí dáùtì.
Tọ́ọ̀tọ̀ kò sí.
Kí mo sọ?
Wòye wá.
Dáùtì ẹsẹ̀ kí ni?
Wòye wáyà yìí.
Ó dàbí Ibrahim bùnà Ádámù ni.
Alhamdulillah.
Ó ní kàjáàtù khalqa turan fi àwákà wa àìtàmtu ìyáàlà líkà yàrọ́kà wàláwù qatta'tani fil hubbi arban lamma sakana al-fu'adu.
أيتمت إيالك يراك ولا قطعتني في الحب حربا سكن الفؤاد إلى سواك.
Nínú àwọn àyè táwọn àbá àwọn bùnà Ádámù náà ń wá táwọn náà lè ń ferí balẹ̀. Nínú àwọn àyè àlùbáríkà báyìí ni.
الله.
Ó ní hajartu al-khalqa turan fi àwákà. Gbogbo àwọn fámìlì mi mo yàn wọ́n lódì nítorí ìfẹ́ rí Ọlọ́run. Wa àìtàmtu ìyáàlà líkà yàrọ́kà.
وأيتمت إيالك يراك
Mo sọ àwọn fámìlì mo sọ wọ́n dọ́mọ òrukàn. Mo ṣe bí pé ńlára mọ́.
ولو قطعتني في الحب حربا،
Wàlá kò tọ́tani fil hubbi irba. Tẹ́ bá gé mi sí wẹ́lẹ́wẹ́, wàlá kò tọ́tani fil hubbi arba.
في الحب حربا
Kẹ́ gé mi sí wẹ́lẹ́wẹ́lẹ́ báyìí. Ah, lamma sakana al-fu'adu ila siwaka.
لما سكن الفؤاد إلى سواك.
Ẹ̀mí mi ò ní kú lọ́dọ̀ rẹ̀. Ẹ dákẹ́ já tẹ́wọ́.
Àti tẹ̀.
Ọlọ́run o, àǹfààní Muhammad fi bíọ́.
Allah sallallahu alayhi wa sallam.
Wọ́n la pé inú Rọ́jàbù la wà ń bẹ̀ yìí.
Insha Allah.
A tún wá wà nínú 2025 náà kọ́ la wà yìí.
Tọ́ bẹ́ẹ̀.
Àwọn àjọ ṣe àdúrà náà.
Tọ́.
Kẹ́ni kankan má dìde.
Tọ́.
Bí wọn náà bá ń tọrọ nǹkan wájú Ọlọ́run, dákun má ti dìde, mo fọlọ́run mo fi bíọ́. Ọlọ́run wọlé ààyè yìí, gbogbo tí ń jẹ́ bànújẹ́ fún mẹ́rin mo ṣe wọ̀ yìí láì gbé mo wọ ṣọ́ àbí. Wàláì.
Àti ẹ̀rẹ́ sẹ́yìn.
Mo ní tí ń tọrọ wájú Ọlọ́run.
Allahu.
Ọlọ́run mo fàyè yìí mo fi bíọ́.
Ọlọ́run èmi náà fàyè.
Wọ́n sàwọn àwọn bàbá wa lájẹ́ àgbà tó wà pẹ̀lú wa Ọlọ́run.
Allahu
Gbogbo tí ń pa mí lẹ́kún ní kọ̀rọ̀ mi. Ẹgbẹ́ mi kan ní wọ́n sọ bẹ́ẹ̀ pé ìṣòro táyé mọ̀ wá mọ́ ní ìgbọ́rọ̀ àdúrà níbà àtẹ̀yí táyé mọ̀ wá mọ́ àṣẹ kankan náà táyé mọ̀ pé ah sàrábà ti lọ wàlá ẹni tí wá ní ó wà lọ́wọ́ kí àbá ọlọ́mọdé sànù wa òwe tẹ́ wa yóò wá dákọ̀ kínní ẹni wà sáré yóò jáde. Ọlọ́run gbogbo táyé mọ̀ wá mọ̀ pé ìṣòro lélẹ́yìí, Ọlọ́run mọ́sà bá wa gbé kú Ọlọ́run.
Àmín.
Látọ̀dọ̀ tèmi náà ọjọ́ mi náà fi 5,000 yìí kalẹ̀.
Tọ́.
Àjọ ń lòdì àdúrà náà ni wọ́n á lè lájọ́ ń ṣe kí.
Allahu akbar.
Àbáwá Alájọ Alájọ Abdulaziz Atakawi wọ́n lọ ₦1,000 yìí.
Allahu.
Ẹ́ Alájì tuntun ah àwọn bá náà ní tàwọn náà.